Audio Jungle.
Ẹ káàsán, a kò dédé àkókò yìí níbi tẹ̀tí náà fàní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín àti sétí ìgbọ̀nyín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó ṣúyọ nínú ìròyìn náà. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, èèyàn Goodluck Ebele Jonathan, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣèkìlọ̀ lórí àwọn ètò ìdìbò àti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà bó ṣe ń ṣiṣẹ́ lójú ilé ìgbé kan ilé tí wọ́n kọ́ tó jẹ́ ti ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Delta. Àgbáríjọ ẹgbẹ́ àwọn tó jẹ́ olùtọ́jú aláìsàn tó ní ṣe pẹ̀lú àrùn ọpọlọ ló ti bẹ̀rẹ̀ sí ní rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní gba àwọn olùtọ́jú aláìsàn ọpọlọ kún àwọn tí wọ́n wà lẹ́nu iṣẹ́. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá ayálégbé kan eléyìí tí onílé rẹ̀ tó kú mọ́ ọ lọ́wọ́ lásìkò tí fàákàjà bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé kan gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ nípínlẹ̀ Kaduna. Àwọn ọlọ́pàá ti lọ rọ́wọ́ tó bàbá Mohbad lẹ́yìn àwọn ọ̀rọ̀ tí wọ́n fi pè é lẹ́jọ́ látọwọ́ ọba aládé kan ní ìpínlẹ̀ Èkó. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, olóyè Goodluck Jonathan, lọ́jọ́ Ìṣẹ́gun àná ló ti bẹ̀rẹ̀ sí ní kọminú lórí bí ètò ìdìbò bó ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, eléyìí tí àwọn bí wọ́n ṣe ń ṣètò ìdìbò yìí àti àwọn awuyewuye tó ń jẹyọ ń jáde lẹ́yìn rẹ̀ tí ò dùn mọ́ni nínú. Jonathan ọ̀hún òun náà ni ó ti wá pè fún ìtẹ̀síwájú lẹ́ka ètò ìdájọ́ àti ètò ìdìbò láti lè jẹ́ kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kí ẹ̀ka ètò ìdájọ́ kó tọpinpin àwọn tó jẹ́ olóṣèlú kó sì jẹ́ atọ́nà fún wọn. Ààrẹ tẹ́lẹ̀ rí yìí òun náà ló ṣiṣọ́ lójú eléyìí lásìkò tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe kan níbi tí wọ́n ti ń ṣiṣọ́ lójú àwọn ilé kan tí wọ́n kọ́ tó sì jẹ́ ti ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Delta ọ̀hún, tí wọ́n tún fa àwọn ọkọ̀ bọ̀gìnì Toyota 20 kan lé àwọn adájọ́ ní ilé ẹjọ́ ọ̀hún náà ní Àsàbà lọ́wọ́ tó jẹ́ olúlo ìpínlẹ̀ Delta. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní apá gúúsù ilẹ̀ adúláwọ̀ òun náà ni wọ́n ṣe ìtọpinpin ètò ìdìbò bó ti tọ́ àti bó ti yẹ, bó ti lè jẹ́ wípé gúúsù ilẹ̀ adúláwọ̀ yan South Africa òun náà ni ó wà láàrin àti pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé wọn sórí ìwọ̀n lẹ́gbẹ̀ẹ́ ara wọn lórí ọ̀rọ̀ ètò òṣèlú, ṣùgbọ́n tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń rẹ̀yìn. Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó kéré tán àwọn 250 àwọn oníṣègùn òyìnbó tó nímọ̀ nípa ti àrùn ọpọlọ òun náà ni wọ́n ṣe ètò ló ń ṣe ètò ìlera fún àwọn tó ní àrùn ọpọlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì tó mílíọ̀nù 216. Àparíjọpọ̀ ẹgbẹ́ àwọn olùtọ́jú aláìsàn ọpọlọ ọ̀hún náà ni wọ́n ṣiṣọ́ lójú eléyìí. Bákan náà ni wọ́n ṣiṣọ́ lójú iye àwọn ènìyàn tí wọ́n ní àti iye àwọn tó jẹ́ olùtọ́jú, iye àwọn èèyàn tó jẹ́ ẹni tó ní àìsàn ọ̀hún náà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday àná, ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ ọ̀hún náà yan APN, Association of Psychiatrists in Nigeria, ọ̀jọ̀gbọ́n Táíwò Obindo ló sọ eléyìí nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ènìyàn tí àwọn ní lọ́wọ́ tí ó ń ṣe ìtọ́jú àwọn aláìsàn ọpọlọ òun náà ni wọ́n tó 250, tó sì jẹ́ àwọn tí wọ́n ń tọ́jú lé ní 10,000 níye. Ẹ̀wẹ̀ ló ti wá ń ké pe ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìjọba ìpínlẹ̀ gbogbo láti gba àwọn olùtọ́jú aláìsàn ọpọlọ kún àwọn tí wọ́n ní. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ló ti bẹ̀rẹ̀ sí ní wá ẹni tó jẹ́ ayálégbé tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Emmanuel tó yálégbé ní abúlé Àrígbábù ní agbègbè Sótúmbò níjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, lẹ́yìn ìgbà tí aáwọ̀ bẹ́ sílẹ̀ láàrin òun àti onílé rẹ̀ Benjamin Ape lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú jíjẹ owó ilé tí onílé rẹ̀ Benjamin Ape yìí tí ó sì gbẹ́mìí mì lásìkò tí aáwọ̀ bẹ́ sílẹ̀ ọ̀hún.
Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ló ṣiṣọ́ lójú eléyìí nínú àtẹ̀jáde tó fi léde nílùú Abẹ́òkúta lánàá. Odùtọ́lá ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àfúrásì ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n mú ọ̀rọ̀ rẹ̀ wá ní ọjọ́ ajé Monde níbi kan bíi aago 5 ìrọ̀lẹ́, lẹ́yìn ìgbà tí ọmọbìnrin olóògbé ọ̀hún, ìyẹn ọmọbìnrin Precious Abe, tó mú ọ̀rọ̀ rẹ̀ wá, tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó sì ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta níbi nǹkan bíi ìṣẹ́jú 30 ó lé ní aago 7 àṣálẹ́. Àṣẹ̀ṣẹ̀gbé ìyàwó kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Habiba Ibrahim ní ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó fẹ́ ré nǹkan ọmọ ọkùnrin ọkọ rẹ̀ ǹjẹ́ díẹ̀ lóko. Ọkọ rẹ̀ tó jẹ́ ẹni ọdún 40 ọdún tí orúkọ rẹ̀ jẹ́ Salisu Idrisi, òun náà ni ó ṣàlàyé fún àwọn akọ̀ròyìn wípé ìdí tí ìyàwó òun fi ṣe eléyìí ni òun ò mọ̀. Ẹ̀wẹ̀, ọ̀rọ̀ náà ni wọ́n ti gbé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìlú Zaria ní ìpínlẹ̀ Kaduna. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2024, nígbà tí ọkọ rẹ̀ tó dé láti mọ́sálásí ní òwúrọ̀ ọjọ́ náà tí ó lọ kírun. Nígbà tí wọ́n ń ṣàlàyé, Idris ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹni tó ń wa ọkọ̀ alùpùpù òun náà ni òun jẹ́ láti máa fi ṣe iṣẹ́ òòjọ́ òun, lóun sì bọ́ sí orí ibùsùn ṣàdédé, òun náà ni ìyàwó òun ló fò sórí òun pẹ̀lú ọ̀bẹ tí abẹ́ rẹ̀ tí ó mú ṣanṣan dáadáa, tó sì ń gbìyànjú láti gé nǹkan ọmọkùnrin òun, pé lọ́pẹ́lọpẹ́ àwọn aráalé ní òfin náà rí ọ̀fẹ́ àti gèjá. Ó tó sì ṣàlàyé pé àwọn ti fẹ́ra wọn láti bí ọdún 4 sẹ́yìn. Arákùnrin Joseph Alọ́ba tó jẹ́ bàbá Ìlérí Olúwa Alọ́ba, ìyẹn òkọrin tàkasúfèé torúkọ rẹ̀ ń jẹ́ Mohbad, tí ó dolóògbé lọ́jọ́ sí lọ́jọ́ ajé Monde, òun náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá tí wọ́n wà ní ẹ̀ka ti àwọn iṣẹ́ ìwádìí lórí ìwà ọ̀daràn èèyàn ní Alágbọ̀n ní agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, òun náà ni wọ́n lọ rọ́wọ́ tó lẹ́yìn ìgbà tí ọba Saheed Ẹlẹ́gùṣì tó mú ẹjọ́ rẹ̀ wá sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ṣáájú òun náà ni ọ̀gbẹ́ni Alọ́ba, òun náà ni àwọn àti agbẹjọ́rò rẹ̀ Mọ́nísọ́lá Odùmọ̀sì ni wọ́n ṣáájú lọ síbẹ̀. Nínú àtẹ̀jáde tó jáde ní ọjọ́ Ìṣẹ́gun àná yìí náà ni wọ́n fi pè é lẹ́jọ́ lórí bíba àyàn lórúkọ jẹ́ àti sísọ̀rọ̀ òdì síyàn lórí ẹ̀rọ ayélujára. Odùmọ̀ṣù ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n fi ẹ̀sùn yìí kan lẹ́yìn ìgbà tí ọ̀gbẹ́ni Joseph Alọ́ba yìí tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan láti ìlú London wá lórílẹ̀‐èdè Amẹ́ríkà, òun náà ni àwọn iléeṣẹ́ ọ̀hún náà ti wá. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n sọ wípé ọ̀gbẹ́ni Alọ́ba yìí ló ti ṣíṣọ lójú rẹ̀ wípé wọ́n ṣekú pa ọmọ òun ni, tí ó sì jẹ́ pé ọba Ẹlẹ́gùṣí ló pa á láṣẹ wípé kí Sam Larry kó lọ gbẹ̀mí lẹ́nu ọmọ òun. Èyí náà ló fi mú kí ọba Saheed Ẹlẹ́gùṣí sọ fún àwọn ọlọ́pàá, tí àwọn ọlọ́pàá sì lọ́ọ́ fi ọwọ́ òfin gbé láti ọjọ́ ajé Monde ìjẹta. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jùlọ lọ fún ti ọ̀sán òní yìí. Fún ìròyìn síwájú sí, má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣe ṣùgbọ́n àtúmọ̀ àlọ́ ìjà gbọ́ kókó núrè náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Ebele Jonathan ló ti ṣèkìlọ̀ lórí bí ètò ìdìbò àti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà bó ṣe ń mẹ́hẹ̀. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó tó ń rí sí àrùn ọpọlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ti pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti gba àwọn oníṣègùn òyìnbó àrùn ọpọlọ sí i. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ sí ní wá ayálégbé kan eléyìí tó ṣekú pa onílé rẹ̀. Ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé kan gbìyànjú àti gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Àwọn ọlọ́pàá tún ti lọ gbé bàbá Mohbad ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìjọba ìlọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn ẹ̀mọ̀ yọ́ṣẹ́ o.
Audio Jungle.